Yawa e don gas o, my people, still on justice for Mohbad. Make una come hear another secret o. Hey, hey. Nurse Feyisayo exposed at last. Ever since they do coroner inquest and so on and so forth, una don see Nurse Feyi for there? Of course not. Una don bother to ask where has been Nurse Feyi and the reason why the Nigerian police no dey even dey ask of Nurse Feyi at all at all? My people, matter dey ground, everywhere don burst. Reasons upon reasons as day dey break, na different different updates na we dey come out come hear. Make una come hear matter o, make e no be like say na for my mouth. But before then, I still remain una humble girl Rikis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so e go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
We want to see the nurse. Kò sí ẹ lè nọ́ọ̀sì ò gbọ́dọ̀ lọ, kò lè síbi kankan because ẹ̀yin lè sọ pé arrest ẹ, ẹ dẹ̀ ló ń sign. The same thing apply to Prime Boy. Prime Boy always attend the coroner inquest. Kí ló ṣẹlẹ̀ tí nọ́ọ̀sì ò attend? Ṣé Prime Boy ló gun pa ni? Nọ́ọ̀sì ló gun náà. Nọ́ọ̀sì ni last person tó look after Mohbad, because nǹkan tẹ́ gbé wá fún wa nìyẹn. A dẹ̀ láti sọ lé lórí. Àfi tẹ́ bá tún come out kẹ́ sọ nǹkan tó pa Mohbad, and that full video need to be investigating too, that full video, torí ìkà ní gbogbo yín, ìkà àdẹ̀ní dákẹ́. Babájídé Sanwó-Olú, orúkọ yín ò lè kúrò nínú òkú Mohbad o. Ẹ gbà ṣíkẹdán, kò sí bẹ́ẹ̀ ṣe lè ẹ kò sí razor, kò sí rọ́bà tẹ́ lè fi clean ẹ̀. Your name still going to appear on Mohbad case. Your name is, ẹ wo, kó jẹ́ 100 years, àwọn ọmọ yín máa jẹ́ inú ẹ̀ wípé bàbá yín wà ń bẹ̀ nígbà tí Mohbad kú, kò dé ṣe nǹkan kan. History ni, history ni. Tó bá ṣe documentary, Babájídé Sanwó-Olú, your name will appear on that documentary. So ẹ lọ tètè think dáadáa, kẹ jókòó sí round table, kẹ mọ̀ nǹkan tẹ máa ṣe. Who is Ìyábọ̀ Òjó? Ìyábọ̀ Òjó is using Mohbad pie to fight her own battle, because òun ló sọ, ló pe the whole world wípé Naira Marley, Sam Larry, they are bullying him. Is it the bully that kpai Mohbad? Kí Wùnmí jáde kó wá sọ inú ilé ni Mohbad kú sí. And then after, Ìyábọ̀ Òjó sọ pé àwọn ọmọ Ìyábọ̀ Òjó ti ń lọ sọ́dọ̀ Naira Marley, ó ní ó ti ń lè ṣe white powder fún àwọn ọmọ òun. So ó fi òkú Mohbad ja battle ẹ̀ ni, because the same Ìyábọ̀ Òjó ló lóun ò rí, òun ò mọ Naira Marley rí. Òun náà dẹ̀ ni ó tún àwọn ọmọ ẹ̀ lọ́lọ́ visit ilé Naira Marley. So fi ikú Mohbad, ó fi ja battle ẹ̀ ni. Tó ẹ jọ, tó bá jẹ́ pé Ìyábọ̀ Òjó ló sọ fún àwọn ọlọ́pàá wípé kí lorúkọ ẹ̀, Prime Boy ló bá Mohbad jà tí ó fi ń bleed profusely, tó fi láti Kòròdú dé Lẹ́kí, ó dẹ̀ tún dúró ọjọ́ kejì from Sunday, between Sunday to Monday morning, Mohbad ṣẹ̀ṣẹ̀ wá kú níjọ́ Tuesday. Èèyàn tó ń bleed profusely, ó yẹ kó ti kú tipẹ́ náà, kò yẹ kíkú ẹ̀ dúró di Tuesday. Tó bá jẹ́ Ìyábọ̀ Òjó, nǹkan tó gbé fún yín pé kẹ́ ẹ sọ síta pé kẹ́yìn Nigerian police wá sọ fún the whole world, ẹ dá padà. Bóyá ẹ lè rí nǹkan mi láti wá sọ. Nigerian police need to do the needful, and the sitting governor, Babajide Sanwo-Olu, you need to come out and address this case. We are not going to keep quiet, and your name still going to be on Mohbad case because you are the sitting governor. Kò síbi tẹ́lẹ̀ dá sí. Bóyá, I ask you one question, sir. Maybe Wunmi is your niece ni o, a fẹ́ mọ̀ bóyá Wunmi tọmọ yín ni o, tẹ́yìn ò lè jáde o. Bóyá Wunmi ju the whole world lọ o, tí governor Lagos State, Babájídé Sanwó-Olú, tẹ́yìn lè jáde wá address this case. Ìbéèrè ni, kò fàjà. Ìbéèrè, we are just asking you this question.
Òpònú aunty Mohbad ń sọ pé because àwọn rí pé ó mọ̀nà kọ ẹ̀ wèrè. Fọláṣadé, ṣé wọ́n rí Wùnmí kó mọ̀nà kọ ẹ̀? Jáde kó sọ fún wa gbà tí orí Wùnmí tó mọ̀nà.
Ṣe tún gbọ́ another thing? Ṣe rí ìgbà míì wà, and I said this thing, if Anita can remember, I said this thing níjọ́ tí ìyá Mohbad tó sọ wípé gbogbo nǹkan tó wà lórí fóònù tí Wùmí mú yẹn, gbogbo ẹ̀ ló ti transfer síbì kan. Mo wá sọ, mo ní pé this thing is coming back to fight to haunt Àdúrà, because if you are saying that there's a secret on that phone that we all do not know, and you know, if you are saying that there's something that, oh, ẹ ti transfer ẹ̀ sórí ibì kan, if you are saying that there's something there, it means that Àdúrà was involved in that thing. So for me, when they started dragging Àdúrà, do you get? And for me, I feel like let them drag him, because what we want to know is what tied Mohbad. Honestly. So
My sister. So ó sọ bẹ́ẹ̀. Hey, hey, ẹ ṣe kan.
Bẹ́ẹ̀ni náà, Èmi ò blame àwọn tó ń drag Àdúrà o, because àwọn family wọn wá sọ òtítọ́ ọ̀rọ̀.
Èmi ò gbọ́ yẹn. Kọ́ lọ kó fóònù lẹ̀ kọ́ mọ̀, òótọ́ la fẹ́ mọ̀ Òótọ́ la fẹ́ mọ̀ o.
Nítorí pé Wùmí ò kì í ṣe ọmọ wọn.
Evidence jáde.
Wọn kí ẹ̀. Gbogbo ìgbà yẹn narration yóò rí Wùmí ló gbà. That's why tó fi bọ́dà. Nísìnyí ó wá ṣẹlẹ̀ sọ ẹ̀ mọ́ pé what goes around ni will surely come around.
Ìyá lọ sí press conference báyìí, wọ́n wá ń pariwo, wọ́n ń sunkún fún ọ, wọ́n ń ṣe kíní kan, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Have you forgotten ìgbà tí ó di ọ̀rọ̀ Wùmí tí ìyá yẹn jáde tẹ́nu wọ́n ṣe fakafakafaka lórí ọ̀dọ̀ King White nígbà yẹn, tán ṣe pé tán ṣe gbogbo ẹ̀, tán ṣe fakafaka, no emotions, no emotions, and he was defending liars that time against Wùmí, no emotions. So now people are now saying, kiniko, kiniko, kiniko. Me, oh, nobody is paying me to talk. Ẹnu mi yìí, Ọlọ́run ló fún mi, and God has given me my own sense, my sense of reasoning. Ibi tí mo bá rò sí, mo máa sọ tí mo yẹ fẹ́ sọ. And that's the way I feel. Ah. They did everything. They at no point ní Àdúrà ní Blessing ní everybody lọ sọ wípé ha, aṣọ ẹ̀jẹ̀ yẹn o, ṣé bóun ní Àdúrà fi bóra, ṣèbí kíní kan kíní kan, kò máa ṣẹ́ jẹ́, kò máa sí kíní. They were not debunking. They were not debunking. Àwọn kan náà wọ́n máa interview ìyá Mohbad wá ní ẹ má sọ̀rọ̀ nípa nǹkan tó wà ní court, ẹ má sọ̀rọ̀ nípa nǹkan tó wà ní court, ẹ wá fún wa ní story. Kí ló kàn wá nípa story family yín? Kí ló kàn wá nípa pé ìjọba ẹ lè fi ọmọ yín sílẹ̀? Kí ló kàn wá nípa gbogbo òṣì ọ̀rọ̀ yẹn? What we are interested in is ṣé ẹ̀jẹ̀ wà àbí kò sẹ́jẹ̀, ṣé fọmọ yín lórí àbí kò fọmọ yín lórí? Àwọn interviewer sọ pé ẹ má sọ̀rọ̀ nípa nǹkan tó wà ní court. Àbórí gbogbo yín, ẹ má bínú, sorry.
They never come out and defend me in a cogent way. Never.
Everybody is trying to defend themselves. They are trying to present their own story to appeal to the people.
And you know the funniest thing about these people is
We are talking about a widow that is being victimized. Me, see, at no point have I ever stood here to say that Wunmi is 100% a good girl. I have never defended her character because I don't know her. But what I am defending is that there is no evidence that she killed her husband. And that is what we expect you to stand for. Adura, what have you been doing? You have been in that house. Stand for it. Stand for the fact. Stand for it.
But you know the funniest thing as well. I don't know if this thing is true. Owó tún change tó ṣẹ́kù tí wọ́n ní mò ń Davido fún wọn. Wọ́n fún bàbá, wọ́n fàdúrà. They never give Wunmi, they never give Liam. To me, it shows a lot. Dàwọ́ṣà ńgbà tó máa kó kí balance lẹ̀, wọ́n ló kó balance kó kọ fún bàbá, ó kó kọ fàdúrà. That means pé that family does not see that lady and that child as one of them.
Ìgbà tó kó gbogbo property, ìgbà tó kó gbogbo property Mohbad, ìgbà tó lọ kó gbogbo ẹrù lé Mohbad nǹkan, ìgbà tí Àdúrà gbé mọ́tò Mohbad, ìgbà tí gbogbo ẹ̀ ṣe, Àdúrà lè sọ̀rọ̀ nígbà yẹn, ìgbà tí Wùmí ń pè pé freezer tó gbé.
No, not Àdúrà. Na Darosha carry motor.
Which Darosha?
What I heard.
Ṣé bá wà lórí péjì Sister Abẹ́fẹ́ nígbà tí wọ́n
Àdúrà ló gbé pot, I think the Tí Wùmí fi ní pé àwọn nǹkan tóun ní pé ẹ̀wọ̀n pot ṣí bí òun ní ìjẹ́ tí Àdúrà wa ní pé ṣèbí ẹ̀gbọ́n mi ló rà tó fohùn lẹ̀ fún Wùmí.
narrate story yẹn? Which Darosha?
Ó lè sọ̀rọ̀ sí Wùmí ńgbà yẹn. Òun máa defend yourself oṣù.
Àbí pé tó kọ́ nìyẹn, ẹnu ẹ̀ lè wà, ẹnu ẹ̀ wà nígbà yẹn. Ìwà Àdúrà náà.
Òun ṣe bí bèbí
Àdúrà ni o fẹ́ sọ. Okay, sorry, Àdúrà, I meant to say Àdúrà, not Darosha, sorry.
So he could open his mouth at that time láti sọ̀rọ̀ padà.
It was Darosha that they said he took the car. Shetty. It was Darosha that they said he took the car. That even when Wunmi confronted him, that he slapped Wunmi or something like that. I don't know how to.
Èmi ò gbọ́ pé mi ì gbọ́ Darosha rí, àdúrà náà ló gbé.
That thing happened after. It was even Liars Don't Last that gave them money to go and carry.
It's àdúrà.
Okay, àdúrà ló gbé mọ́tò.
Àdúrà ló gbé mọ́tò.
Àdúrà jogún
Ẹ kí wá ní wọ́n ní Darosha
fún wọn sóúnjẹ fọmọ ẹ̀gbọ́n ẹ̀.
Nígbà tí Wùmí pè tó sọ̀rọ̀ nípa Wọ́n sọ̀rọ̀ sí kí lorúkọ ẹ̀, ó ní ẹnu láti sọ̀rọ̀ sí Wùmí padà.
Ẹ kí wá ní Darosha fún Wunmi létí fún.
Ó ní gbogbo ẹ̀. All these things, all these people are defending.
Ó ní ṣe Ó lè sọ̀rọ̀ sí Wunmi gbà yẹn.
They are defending their own.
Owó ẹ̀ ní ẹ̀gbọ́n ẹ̀ fi rà ni. Àbí wọ́n ló lówó tó ẹ̀gbọ́n ẹ̀ fi rà?
That means pé gbogbo already ogun so ikú Mohbad gan tó ti wà ọ̀nà ẹ̀ pọ̀.
So what I'm trying to say is that at least if you Ẹ jọ̀ọ́ má bínú.
Ẹ bá ti sọ wà lẹ́nu.
If you can't defend
Ẹ bá ti sọ̀rọ̀ jẹ́jẹ́ yín. Ẹ bá ti sọ wà lẹ́nu.
So my own is that if you can't defend someone else, do you understand? At least defend yourself. The day they said that you should speak at the court, you were shaking, you were killing, you were doing this. All those things, all tí kò bá kí n ṣe pé àrí any evidence, all those things, gan fẹ́ lè sọ pé àbí ṣé o rí nǹkan kan ní tòótọ́? Tó bá dẹ̀ rí nǹkan, kó jáde kó sọ. Ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ là ń wá káàkiri. Èmi ò ráyè àti máa waste time kí n máa rojọ́ òṣì kiri every day because gbogbo rádaràdà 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 yìí, ó ti sú èmi. Obviously, there's nothing. If we knew, we know that there's nothing on that day. And tí kò ṣe sí nǹkan kan láti jọ yìí, somebody, even if you cannot talk, what is her Blessing doing? Blessing thought that it was about Wunmi. Blessing ò mọ̀ pé ó ń bọ̀, wọ́n ti pa kí lorúkọ ẹ̀ o, àbúrò ẹ̀ kan, bóyá ó dẹ̀ kúkú Ọlọ́run ni. Gbogbo àwọn Naira Marley, everybody that they victimize, they harass your brother. Ẹ̀ sọ kankan nípa ẹ̀, dá orúkọ wọn rárá rárá. Àbúrò ẹ̀ kejì náà ń drag káàkiri yẹn. Gbogbo ẹ̀ ìsìn yìí báyìí, mọ́ká wá wò bóyá o fẹ́ jáde láti wá sọ̀rọ̀. Àwọn ẹbí òṣì ẹ ń gbé ọ̀rọ̀ fóònù, ẹ gba everything lọ́wọ́ ọmọ yẹn, ẹ gba everything lọ́wọ́ ọmọ yẹn. The only thing that was left, fóònù tó tún mú dání, ṣe níbẹ̀ ló ti ń rí àwọn pictures tó kù tó ń send, tó ń ṣe kíní kan tó náà fi rántí ọkọ ẹ̀. Ẹ wá mú fóònù, ẹ tún fẹ́ gba fóònù lọ́wọ́ ẹ̀, ó gba fóònù, ẹ jáde, bẹ̀rẹ̀ sí ní ṣe interview oríṣiríṣi orí burúkú, ẹ bẹ̀rẹ̀ sí ní leak everything. Ẹ ó gba fóònù, ó ṣe kíní kan, ó ṣe kíní kan. The havoc that they have, what they have done to that girl ló ti pọ̀ jù. There was a time ìyá Mohbad and Karimo ṣe wọ́n jọ ń ṣe best friend ni. Karimo could not post Liam on Liam's birthday. Karimo was posting Ìyá Mohbad. He was greeting her happy birthday. He was celebrating her.
Ọgbẹ́ kì í ṣe iṣẹ́ tó ẹ má bínú tó jẹ́ tẹ̀ pé ibi tí ọmọ yẹn ti lọ ya fọ́tò, wọ́n leak ẹ̀ for diamonds like dia don't like wọ́n leak ẹ̀. They endanger the life of that child because of their petty greediness.
Until now, that mama,
Ọmọ yẹn, to even make matters worse, títí lọ pé to make matters worse. Ọmọ yẹn ti wọ́n ní ìyá ọkọ ẹ̀ ní pé ẹ má bá ẹ̀gbọ́n mi ṣe o. Ẹ má bá ṣe. Ṣé Wùmí ò wọ́n ní kò wọ́n ní í mà kò sọ fún yín ahead of time? Kí ló gbẹ̀yìn ẹ̀?
Ẹ wá ní ẹ wá ní ẹ wá ní.
Tí Yomi ṣe conference, ìgbà tí Yomi ṣe conference náà ni kò ní bàjẹ́ sí wá sókè tó sọ pé Kàrímọ́ pé ìyá mọ̀ ẹjọ́ tó lọ náà, ṣé kò ṣe pé nǹkan mi wà nínú ọ̀rọ̀ yìí?
Ẹ wá lọ, ẹ wá lọ. Gbogbo àwọn tó bá ti jẹ́ ọ̀tá Wùmí lẹ́yìn bá ṣe. Bàbá Mohbad ni ò bá yín ṣe, kì í ṣe pé sọ pé ẹ̀ bá wọn ṣe. Àwọn bàbá yẹn ni ò bá yín ṣe. I'm not dragging the mother. I'm just stating the obvious right now. Because at the end of the day, kí ọmọ mi tí yàn tó sí, bí ò lè má dàda gbóró kiri. Kí n sọ pé ah.
Support, no support Wunmi láti kò support Wunmi. She was penetrating the girl to injure.
Sef, ṣebí ìlú òyìnbó lẹ́yìn tiẹ̀ wà.
Kọ́lọ̀ ṣàánú ni, kọ́lọ̀ má ṣe mí ní ìdí òbí, ìdí ọ̀rọ̀ lọ́rọ̀ lóbì mi máa kú sí. Ọjọ́ yẹn tí mo rí conference kìíní ẹ̀ tí tẹ́ bá wọn ṣe ká mi lára, God knows pé tó bá yẹ pé mo mọ̀ ahead, I go follow am. Because Yomi ẹ̀ tiẹ̀ ń gbé mi nínú bó ṣe ń ṣorí burúkú. Tí wọ́n gbé mi tí wọ́n gbọ́ gbogbo eléyìí tèmi ń gbọ́ yìí ni màá mọ̀ pé ó dà pé ọmọbìnrin yìí, eléyìí kò fẹ́ change rárá rárá. But gbogbo ẹ tí wọ́n wà very glaring báyìí nísìnyí.
Èèyàn kan sọ exactly nǹkan tẹ́ni sọ. Ikú ọmọ yóò dùn ọ́, ọmọ tọmọ yẹn bí ẹ̀ ló bí wọn nú. Tó bá ọmọ tó bí ẹ̀ is an obstacle to them. Ibùkún tọmọ tí yóò bá fi gbogbo kìíní yẹn lẹ̀ fúnra wọn lẹ́yìn náà. Àwọn sì máa ṣe ra wọn láì dá.
Ẹ jọ̀ọ́ náà, Ẹ má bínú o, Àti Blessing tí wọ́n sọ pé
Bàtà ọmọ sì máa ṣe ra wọn léṣe lórí. Lọ́lọ́ lọ́la.
Wọ́n ń wá girlfriend yìí, ẹ má bínú, wọ́n ní wọ́n wá girlfriend Mohbad gbà yẹn, ẹ fẹ́ contact ẹ, ẹ fẹ́ ṣe. See, what I'm saying is that this person, they've done so much havoc. Do you understand? So much havoc. Ah, the only thing I know that Iya Mohbad never did, Iya Mohbad never denied Liam. And let me tell you something, èrè wọn ni Liam. Bàbá yẹn ló kàn sórí burúkú. Èrè wọn ni Liam. You cannot throw Wunmi under the bus and say that you want Liam. Kò possible. Tó bá èmi tó bá pè mí ní Wunmi, ọmọ mi ni, ọmọ mi ni Liam. It's just your grandchild. If you want to reckon with my child, you have to reckon with me.
You know the funniest thing, Sheikh Clark, the funniest thing ni pé this lady tẹ̀ ń bá jà, ó máa jẹ́ kẹ́ lùsùn kan fáwọn ará àtà, because this girl knows where the cops are buried. Ó mọ gbogbo àwọn tó jọ ọkọ òun lówó, ó mọ ibi tó wà. Dàgbọ́sà kò mọ làjì ẹ̀. But now ẹ fẹ́ tú sẹ́yìn, ẹ̀yin nìkan fẹ́ dá jẹ́, ará àta ló máa jẹ most of the content. Bá ṣe ń fa lọ ìgan, àwọn kan wà tó jẹ́ ń benefit nǹkan tí gbogbo ẹ̀ ń filẹ̀ ìjà tẹ̀yìn jà yìí sí. Àwọn kan bẹ̀rẹ̀ ká má parí ìjà yẹn láéláé làwọn kan wà ní díẹ̀. Bọ̀bọ̀ tó jẹ ọmọ wọn lówó, he will never ever want to negotiate with Wunmi because Wunmi knows the game. You have to negotiate with these people and give them peanuts. Ọ̀tẹ̀ yìí wọn if kò bọ́ mu kí Wunmi jáwọ́ kó má béèrè kó bọ̀ ní nǹkan tó ọmọkùnrin filẹ̀ pẹ̀lú nǹkan tí mo tún gbọ́ lé ní ìsìn bàbá ìyàtà ọmọ ẹ̀ kan wọ́n sì máa fọ́ra wọn kí lórí. Ṣé àwọn tó ń já sí pọ́ọ̀tù wọn wà níjà tó gún? So everything gbogbo wèrè tó ń ṣe ṣàlàyé, everything boils down to that guy estate, and that's the main thing now. So they should just come out, kán sọ ọkọ tó fẹ́ kán pé bọ́ ṣe máa pé kó ní kálukú máa lọ́lọ́ ẹ̀. Àwọn oníṣòwò àgbà ìta bá, I know she's not stupid, she's a smart girl. Àwọn àwùjọ àlù ìṣàdé yẹn ni wọn jẹ́ kí ẹ̀gbọ́n orí ọmọ wọn ẹ̀. Èmi á ní ìyọkọ tó jẹ́ ìyọkọ bọ́ fìtà bẹ́ẹ̀ yẹn, máa lọ ìdíjà láìfò mi ọmọ mi pẹ̀lú Ọlọ́run má jẹ́.
At the end of the day, one thing that I'm happy for Wunmi is the fact that she has moved on with her life. That is one thing I'm happy for. She's moved on with her life. I see her son every day, and the son is healthy. Kí gbogbo èèyàn máa ṣe wèrè. Let me tell you something. Gbogbo nǹkan tí gbogbo wa bá gbìn la máa ká. I am really sorry for Adura, but at the end of the day, àwọn èèyàn máa ń jẹ ìyà ẹ̀ṣẹ̀. Oh God, from generation to generation. Do you get what I mean? So if the father is doing rádaràda, wọ́n máa jẹ. Now see what they are causing. See what they are even costing the woman. And the woman too also, she needs to be just and stay in one place. Imagine the last time.
Ní àgbójú kòkòrò àtẹnu àgbójú kòkòrò ní jẹ́.
Everything wọ́n ní ẹ ti bẹ bí mi jẹ́, ẹ ti bẹ bí mi jẹ́, ó yẹ kí gbogbo wa fọwọ́ sọ̀kan pọ̀ ni. So the question I want to ask Iya Mohbad is, Iya Mohbad willing to go and hold hands with Joseph Aloba? Because for me, they said two agree. Do you understand? So is someone like Joseph Aloba that you know that what he wants is totally different from what you want. Are you ready to hold hands with him?
Kò sí tó kàn wá pẹ̀lú ìyẹn, jẹ́ kó lọ.
Àwọn tó ti àwọn orúkọ ẹ̀mí ò lórúkọ.
Ta ló ń wọ orúkọ? Kó sì lọ. Ọmọjọ́ kìíní kan kìíní kan. Kó sì lọ. Alábòsí ni ẹ́. Alábòsí ni ẹ́. Alábòsí ni o ti ń ṣe tipẹ́. Èní máa fún ẹ lẹ́sìn. Mo máa fún ẹ lẹ́sìn lẹ́ni iṣẹ́. Mo máa fún ẹ lẹ́sìn lẹ́ni. Tẹ́ni. Tẹ́ni máa fún ẹ lẹ́sìn sẹ́. Kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ, Tẹ́ni ọmọ ológo. Tẹ́ni ọmọ ológo, kò ní dá fún ẹ. Ayé ẹ máa bàjẹ́ ni. Ayé ẹ máa bàjẹ́ ni.
Mummy jẹ́ ẹjọ́ ti tó.
Nǹkan tẹ́ fẹ́ jà ní
Nǹkan méje ní ẹgbẹ́ kan tó sọ ni.
Máa ń sọ̀rọ̀ ọjà ni. Ṣóbi lẹ ti máa ń sọ̀rọ̀ ọjà ni. Tẹ̀bá náà ẹ̀yin náà tàbí ẹ̀yin náà tàbí náà.
Mo ń jọ Ọlọ́run wá ní Mo ń jọ Ọlọ́run.
Ẹ̀yin náà tàbí olóòwò tàbí kí wọ́n máa fi pé kí wọ́n máa jù síra wa wọlé wà
Ìyá tó bí wọn. God's protection àti Mojolúwa lọ́dẹ̀ jọ sọ̀rọ̀ yẹn. Tẹ́ni wá fèsì pé a mi ò jẹ́ tuntun náà. Everybody ló máa sọ bẹ́ẹ̀, wọ́n máa
Nígbà tó wọn náà wọn náà tàbí ìgbà.
Wá bá wọn ṣe
Zainab, ẹ̀jẹ̀ já gbọ́, ẹ̀jẹ̀ gbọ́, ẹ̀ ó dùn náà.
Ṣe tuntun, ṣó yẹ kó já kó yẹ kó bọ́ta lẹ́nu ìyá wèrè yẹn, torí ṣó yẹ kó sọ́rù ẹ̀.
Mi ò fẹ́ ṣe tipẹ́. Tẹ́ni olórí burúkú ni ẹ́. Ìwọ ló ti ń wá fún mi tipẹ́. Màá tún máa bẹ̀rẹ̀ pé kí ni mo ṣe fún Tẹ́ni tó ń fẹ́ wá fún mi. Tẹ́ni ò bá má wá fún mi, kí ni mo ṣe fún Tẹ́ni tó ń fẹ́ wá fún mi?
Ló ti ń wá fún mi tipẹ́tipẹ́. Mo ń jọ́ lọ́lúwa sọ̀rọ̀ sí i. Òun wá ní bó ṣe máa ń sọ nìyẹn pé gbogbo èèyàn ló máa ń kó wọn pọ̀. Olórí burúkú ara ẹ̀ tẹ́ni lọ sọ fún yàrá ìyá ẹ̀ pé ss tẹ́ni yàrá ìyá ẹ̀ ní kò lọ sọ fún pé ss yàrá ìyá ẹ̀ ní kò lọ sọ fún pé ss.
Ẹ jọ̀ọ́, please let go.
Ó fẹ́ wá fún mi ni.
Let's go.
Má torí ìjà tó ń parí fi wá fún mi. Alábòsí ni, alábòmọ̀ọ́rù ni ẹ. Alábòsí, alábòmọ̀ọ́rù ni ẹ. Jákòókò tiẹ̀ mo rò pé lórí burúkú ni ẹ. Ó mọ̀ pé máa kọ́ tiẹ̀. Ó bá mi jà, ó dẹ̀ ń tún ṣọ́ọ̀bù sí mi. Ṣé o ṣe ń tún ṣọ́ọ̀bù sí mi ni? Ẹ ṣọ́rọ̀ ló sọ yẹn, olórí burúkú ara ẹ̀ tẹ́ni, ṣọ́rọ̀ ló sọ ń gbòòrò ẹnu yẹn. Ṣọ́rọ̀ tó sọ ń gbòòrò ẹnu yẹn, ṣọ́rọ̀ ló sọ. Wèrè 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 ìlú àràbù tẹ́ni, ó dà pátẹ́gùn ìlú àràbù tó wà yẹn, ó ti di ẹ lọ́pọlọ. Ṣé ọ̀rọ̀ ló sọ jáde lẹ́nu yẹn? Tẹ́ni, ṣé ọ̀rọ̀ ló lórí burúkú ẹ sọ jáde lẹ́nu yẹn? Mo mọ̀ kó ń lè ní mo ṣe fún ẹ lẹ́sìn. Ìwọ ló ń ṣe tipẹ́tipẹ́ tẹ́ni, ìwọ ló ń ṣe tipẹ́ tí ìwà stream ẹlẹ́ni sìn ní gbọ́ ilé ìwọ máa gbé wá fún mi ni. Èyí tó ṣe lẹ́nìí sìn, ṣé mi náà ni mo ṣe? Èyí tó sọ jáde lẹ́nu yẹn, ṣọ́nà ló sọ jáde lẹ́nu yẹn? Ṣé.